Àdúpẹ́ o, gbogbo ẹ̀yìn ló ń ro mí, gbogbo bí mọ́ bí gbogbo gòrú ẹ̀yìn òun ló dùn mí. Olórí burúkú tó dẹ̀ mọ́ wa lára ṣe ló kàn ń rí bọ́ tó ń rí bọ́, wọ́n ń rí bolúwẹ̀ lára ni.
Sóun jẹun, sóun lóògùn?
Àlọ́ oúnjẹ náà ní ìṣòro ẹnu òṣì.
Ah, bí mo pe ọmọbìnrin tó sọ fún mi pé òun ti ń jẹun, pé òun ti ń lóògùn, gbogbo ẹ̀ sì ti ń lọ déédéé.
Olórí burúkú ni rèbé, aṣièrè ni rèbé, ayé ẹ ti bàjẹ́. Rèbé tó jẹ́ wípé ìlàjì ke ẹ̀bà ló tẹ̀ fún mi, agídí ni mo fi jẹ́ tán. Àtàárọ̀ ni mo ti sọ fún wèrè pé kó tún bá mi tàmàlà, kó bá mi tẹ̀ sínú ke ìṣọwọ́ tí ò dá mi lóhùn, tó bẹ̀rẹ̀ sí ní mọ́ mi lára.
Ọlọ́run yọ wá ń bẹ́ẹ̀ o. Ṣe tèmi tiẹ̀ wàá tó ẹ̀ tó ń bá wa, ó kọjá gbogbo ilé tí ń bẹ ńlẹ̀ yìí nísìn. Nígbà tó wá ti wá rí bó ṣe rí nísìn, ìjọsọ lè lọ báyìí. Mo fẹ́ kọ́ parí iṣẹ́ tí ń bẹ ńlẹ̀ yìí ni. Ọjọ́ mọ̀ pé gbogbo gbìyànjú ẹ̀ kọ́lọ́ mọ́ fìyà jẹ ọ́ ni. Gbogbo gbìyànjú ẹ̀, sọmọ pé àwọn tó jíṣẹ́ fún, sọmọ pé wọn ò gbọ́, sọmọ pé gbogbo bó ṣe gbìyànjú tó múra kankankankan tó jẹ́ kó yé wọn, sọmọ pé kò yé wọn. Ọ̀rọ̀ tó sọ òye sí mi à o.
Sími á sọ pé òun ò gbọ́.
Wàláì, kò gbọ́ nǹkan.
Sími ò gbọ́.
Kò gbọ́. Ó dà ti símíà ò tó dùn mí. Eléyìí tí ó jẹ́ ti Ràmọ́tù tí mo fẹ́ lé símíà, sọmọ pé èèyàn náà gbọ́ nǹkan kan.
Ràmọ́ ò gbọ́.
Kò gbọ́, Rámọ̀ gbọ́ nǹkan kan.
Lẹ́yìn mi, Ràmọ́ ò gbọ́ tó jókòó lẹ́mi lẹ́yìn.
Kò gbọ́ nǹkan kan, kò gbọ́ nǹkan kan. Eléyìí tó wá jẹ́ ìyàwó kẹta mú ìbá ìmọ̀ pé lẹ́yìn ò ní làákà ibi tí wulẹ̀ kọ́ mọ́, kò wọn kò náà gbọ́ nǹkan kan.
Òun parọ́ mọ́ ni, kò ní dá fún àbíkọ àbáyé ìyẹ́ fẹ́ bàjẹ́.
Fún ọgbọ́n ṣé mo fẹ́ parọ́ fún ọ ní bẹ́ẹ̀ mi ní lọ́dọ̀ rẹ yìí.
Ẹni tó gé mi lẹ́yìn jẹ tó jẹ́ pé gbogbo ara mi ló gé lóyún lọ́wọ́ ògbọ́, kò ní dá fún.
Sórí ẹyọ kan fún mi, kọ́ mọ́ sí nǹkan mi fún mi mọ́. Kàn tẹ̀lé mi báyìí, kó dìde wúyà kí n mú ọ délé ọ̀dọ̀ mi, kí n sì káwọn ìyàwó mi jọ kó tó sọ fún wọn. Sọ mọ̀ pé kò sẹ́ni tó lè sọ tó jù wọ́ lọ o. Tí wọn sọ mọ̀ pé tí wọn bá sì gbọ́ tọ́rọ̀ rẹ ò bá yé wọn dáadáa, sọ mọ̀ pé wọn ò ní jẹ́ kọ́ ọmọ wọn wọlé, wọn ò ní jẹ́ kí ìyàwó tuntun wọlé o. Wọ́n mọ̀ pé wọ́n lórí lé lórí ta.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò gbọ́ wípé mo sọ pé o fẹ́ yàwó mi wọlé, tó fi nà mí táyé mi fi bàjẹ́ tí mo fi wọ́wọ́ gbowógbó, kí n tún wá tún lọ sọ fún wọn. Lónà Àkàngbé, ṣé torí owó tó ń fún mi ló ṣe fẹ́ ba ayé mi jẹ́? Kan sọ kí ni tí mo ṣe fún ẹ tó fi fẹ́ da ayé mi rú?
Àwọn ò ní ti sọ̀rọ̀ méjì, wọn ò ní ti sọ̀rọ̀ méjì. Wọ́n mọ̀ nítorí pé èèyàn fún ọ lówó, èèyàn fún ọ lówó. Mọ́mọ́ fi nǹkan tí ọ̀dà sìrègùn fúnra ẹ̀. Tó bá sì ń sìrègùn, èmi náà bọ̀ sìrègùn o. Kí ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ṣé ọkùnrin tí ń tọ́ bá kò ti mówó jáde sọ̀rọ̀ pọ̀ rọrùn ni? Ìwọ náà lè ṣiṣẹ́ owó kọ́ mọ̀ bó ṣe rí láàánú. Dákun dákun, iṣẹ́ tí mo gbé fún ọ ní kó wá bá mi ṣe.
Jọ̀ọ́ má bínú, bó tiẹ̀ ṣe dé yìí dáa, torí olórí burúkú ọmọ tá a ní pé kó mọ́ wa lára ọ̀tọ̀ níbi tó mọ́. Jọ̀ọ́ kàn gbé mi dìde.
Ìbẹ́ ni tó bá fẹ́ rán yàn ṣe àti ṣe èèyàn lóore, yóò ṣe wá lè tó bá Ebi kí n gbé ọ dìde sókè ni.
Fà mí. Kí n kàn dìde.
Ẹ máa ti dìde. Kíni kíni sọjọ́ sọjọ́ kíni sọjọ́ kíni sọjọ́ kíni? Ẹ mama tu o, ẹrú wèrè mọ ni mama tu o, mama tu o, sọjọ́ yẹ yẹ yẹ.
Mo mọ̀ para mi ò yá.
Sọjọ́ sọjọ́ sọjọ́, yẹyin o, ẹyin o, ẹyin o.
Àkàngbé, farabalẹ̀, ó mọ̀ para mi ò yá.
Ọlọ́run ní dàrin wa rú o, Ọlọ́run ní dàrin wa rú o.
Àkàngbé, Àkàngbé, jọ.
Ọlọ́run ní dàrin wa.
Àkàngbé, farabalẹ̀ jọ. Àkàngbé, kàn farabalẹ̀ díẹ̀.
Kíni kíni? Omi gbóná nù wọ́n, omi gbóná nù wọ́n, omi gbóná nù wọ́n, omi gbóná nù wọ́n.
Kò gbóná Ládùúrú bó ṣe nà mí tó.
Ayé.
Bó ṣe nà mí tó. Àkàngbé, Àkàngbé, bó ṣe nà mí tó. Àkàngbé, bó ṣe nà mí tó, kémi tún padà lọ́dọ̀ àwọn ìyàwó ẹ̀, kémi tún máa lọ báwọn. Àkàngbé, bó ṣe nà mí tó.
Ó ti tán láàrin èmi àti ẹ.
Ní kíni?
Ó ti tán láàrin èmi àti ẹ.
Mo fẹ́ yí mi jẹ́ gbogbo alárùn mi.
Ọjà pàdé mọ́ láyé.
Gbogbo alárùn mi, Àkàngbé, gbogbo alárùn mi, tún ní kí n padà lọ. Àbọ̀ lórí burúkú ni ẹ ò sí èrè.
Mo ti gbọ́.